Ní orúkọ ti Jésù Kristi, ó ní mò ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàbọ̀ sí abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Ṣé ẹ ò gbàgbé ẹ̀kọ́ tá à ń bá bọ̀, òun náà ni nítorí kí a lè padà sọ́hùn, nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ ìkejì ní tòní. Bóyá wọ́n fi ẹ̀kọ́ ìkejì yìí ṣọwọ́ sí yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì ní ẹ̀kọ́ àkọ́kọ́ lọ́wọ́, ẹ lè bá ẹni tí ó fi ṣọwọ́ sí yín sọ̀rọ̀ pé kí wọ́n fi ẹ̀kọ́ àkọ́kọ́ ṣọwọ́ sí yín. Bákan náà, a lè ṣe alábàápàdé àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí ní orí YouTube iléeṣẹ́ ìránṣẹ́ yìí. Bákan náà, láti lè mọ rí àwọn ọ́díò àti fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti iléeṣẹ́ ìránṣẹ́ yìí jáde wá gbà, ẹ wá darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú WhatsApp number eléyìí tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703. Ká tó wọnú ẹ̀kọ́ fún tòní, nínú ẹ̀kọ́ àkọ́kọ́, ibẹ̀ ni a ti ṣàlàyé èrè ìdí tó fi yẹ kí olúkúlùkù wa ká dùn ká làkàkà ká lè bá a padà sọ́hùn. Mo sì sọ nínú ẹ̀kọ́ àkọ́kọ́ àwọn ohun tí yóò ná wa tí a bá fẹ́ padà sọ́hùn. Mo sọ lérèfé, ṣùgbọ́n à ń wọnú ẹ̀kọ́ náà lọ ní kíkún báyìí. Nínú ẹ̀kọ́ ìkejì fún tòní, ohun tí a ó gbé yẹ̀wò rèé o. Sákéù fún ọ̀rọ̀ àti padà sọ́hùn ní gbogbo ohun tó bá gbà. Sákéù fún ọ̀rọ̀ àti padà sọ́hùn ní gbogbo ohun tó bá gbà. Ìwé Lúùkù orí 19, ẹsẹ̀ 1 sí 10, Luke chapter 19 verse 1 to 10, ó ní ẹ̀kọ́ kíkà wa. Sákéù fún ọ̀rọ̀ àti padà sọ́hùn ní gbogbo ohun tó bá gbà. Sọ́hùn, padà sí ìjọba Ọlọ́run, padà sí ayérayé, níbi tí ayọ̀ wà, níbi tí àlàáfíà wà, níbi tí ìgbádùn wà, ayérayé, níbi tí àìtí kú, tí àìtí ṣàìsàn. Nítorí ká lè padà sọ́hùn, Sákéù fún ọ̀rọ̀ àti padà sọ́hùn náà ní gbogbo ohun tó bá gbà. Ọwọ́ tó yẹ kí gbogbo wa náà fi mú ọ̀rọ̀ àti padà sọ́hùn náà pé gbogbo ohun tó bá gbà ni wọ́n fún. Mo gbọ́dọ̀ padà sílé, mo gbọ́dọ̀ lè padà délé, mo gbọ́dọ̀ lè padà sọ́hùn, mo gbọ́dọ̀ lè fojú rí Jésù lẹ́yìn ayé yìí. Ọ̀rọ̀ àti padà sọ́hùn ó kọjá ohun tí a lè fi ọwọ́ yọ̀bọ̀ kẹ́mu. Hallelujah. Kì í sì ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Èèyàn ń ṣiṣẹ́ takuntakun láti dé ìjọba Ọlọ́run ni. A kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé láti gba ayé Jòhánù Bàbítísí ní ìjọba Ọlọ́run ti di àfi agbára wọ̀. Àwọn alágbára ló ń fipá gbà. Ìjọba ayérayé yìí kò sí fún àwọn onímẹ̀lẹ́ ènìyàn. Bó ni wọ́n ti fẹ́ ṣe? Kò sí fún àwọn tí ó bá lè fún ní gbogbo tó bá gbà. Sákéù fún ọ̀rọ̀ àti padà sọ́hùn ní gbogbo ohun tó bá gbà. Táwa ni Sákéù gan? Sákéù jẹ́ olórí àwọn agbowó òde ní ilẹ̀ Ísírẹ́lì ní àkókò náà. Sákéù ó jẹ́ agbowó òde. Àwọn ìránṣẹ́ ìjọba, àwọn tí wọ́n ń bá ìjọba gba owó orí lọ́wọ́ àwọn aráàlú ń yo agbowó òde. Àwọn tí ń bá ìjọba gbowó orí ni à ń pè ní agbowó òde ní àkókò náà. Nínú èyí tí Sákéù náà jẹ́ agbèfọ́ba, ìránṣẹ́ orílẹ̀-èdè Ísírẹ́lì.
Láti lè gba owó orí wọlé ní àkókò náà. Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 12 àti rí. Bákan náà, Sákéù jẹ́ ọlọ́rọ̀, ọlọ́rọ̀ ni. Sákéù rí jájẹ yàtọ̀ sí ti pákó ní ìdí iṣẹ́ agbèfọ́ba ń yo. So Yorùbá bọ̀, Yorùbá wípé anumọ̀kan inú lẹ̀ bí ọ̀rọ̀ àti dọlọ́rọ̀ Sákéù sì rí nu. Bí Sákéù bá gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn, gbogbo rẹ̀ kọ́ ní kó lẹ̀ ń yo. Sákéù àtúmọ̀ lọ́ni lọ́wọ́ gbà gba owó kọjá èyí tí ìjọba rà. Nípa ohun gbogbo tí Sákéù kó jọ yìí, ó wá jẹ́ kí Sákéù kó di ọlọ́rọ̀ òjijì. Sákéù wá di olówó yálòmọ́. Nírú èyí tó ń ṣẹlẹ̀ ní ìran tiwa yìí náà, ọ̀pọ̀ àwọn agbèfọ́ba ló jẹ́ wípé kì í ṣe owó wọn nìkan, owó oṣù wọn nìkan ò ní wọ́n jókòó tì. Àkàìmọye owó kò tọ́ tí wọ́n ń gbà lọ́wọ́ aráàlú. Gbogbo àwọn agbófinró wa kọ́, gbogbo àwọn agbèfọ́ba wa kọ́, torí a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tòótọ́ nínú iṣẹ́ agbófinró. Hallelujah o. Sákéù jẹ́ ọlọ́rọ̀, Luke 19:2. Bákan náà, Sákéù jẹ́ ènìyàn kúkúrú, ènìyàn kúkúrú. Ṣe rí bí Sákéù ṣe jẹ́ èèyàn kúkúrú tó náà ló burú. Yorùbá wípé Ọlọ́run ọ̀bà dá àkekèé kó tóbi tó ẹṣin ni, àtàpá ni ọ̀bà táàyàn. Ṣé mọ̀ pé bí àkekèé ṣe kéré tó, ẹni tí àkekèé bá ta ni yóò mọ oró tí ń bẹ nínú àkekèé. So bó bá wá jẹ́ pé Ọlọ́run dá àkekèé tó bá wá tóbi bí ẹṣin ni, ẹ wo oró eléyìí tí ó bá máa pọ̀ sí àwọn ènìyàn lára. Báyé Sákéù sì rí nu, èèyàn kúkúrú bìlísì ni, ó kúrú lóòótọ́, ṣùgbọ́n ìwà ẹ̀ṣẹ̀ inú rẹ̀ ọ̀gá pọ̀. Luke 19:3, ibẹ̀ la ó ti rí èyí. Sákéù jẹ́ ẹlẹ́ṣẹ̀. Sẹ́mọ̀ pé akọ́nà ọ̀rọ̀ Olúwa wípé ẹlẹ́ṣẹ̀ la fìṣẹ̀ fún, ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀. Kódà wẹ́kú ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe mọ́ Sákéù lára. Ó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Àti sọ pé nípa ìwà ẹ̀ṣẹ̀ yìí ló ti di ọlọ́rọ̀. Ẹ wá já lọ wo ìtumọ̀ orúkọ rẹ̀, ìtumọ̀ orúkọ Sákéù. Orúkọ rẹ̀ ní èdè Hébérù ní Sákáì, Sákáì ní èdè Hébérù. Ní èdè Gẹ̀ẹ́sì, a pè ní Zacchaeus. Ní èdè Yorùbá, a pè ní Sákéù, tí orúkọ rẹ̀ túmọ̀ sí ẹni tí ó mọ́, aláìlẹ́ṣẹ̀, olóòótọ́, mímọ́. Ìtumọ̀ orúkọ rẹ̀ nù. Ẹni tó mọ́, ìtumọ̀ orúkọ Sákéù nù o. Aláìlẹ́ṣẹ̀, olóòótọ́, mímọ́. Ṣùgbọ́n bí orúkọ rẹ̀ ti dáa tó, ayé Sákéù ò dáa. Ìtumọ̀ orúkọ rẹ̀ ní ẹni tó mọ́, ṣùgbọ́n ayé Sákéù kò mọ́. Aláìlẹ́ṣẹ̀ ó ní orúkọ, ìtumọ̀ orúkọ rẹ̀ mú wá, ṣùgbọ́n ayé rẹ̀ jẹ́ ayé tó kún fẹ́ṣẹ̀. Olóòótọ́ ní ìtumọ̀ míì tí a tún fún orúkọ rẹ̀, ṣùgbọ́n ayé Sákéù kún fún àìṣòdodo gbogbo. A tún pè ìtumọ̀ orúkọ rẹ̀ ní mímọ́, ṣùgbọ́n ayé rẹ̀ ó lẹ́gbẹ̀ẹ́, ayé onídọ̀tí ní ayé Sákéù. Àwa jẹ́ wípé orúkọ Sákéù, Sákéù, ìgbé ayé Sákéù ó tako ìtumọ̀ orúkọ rẹ̀. Ìgbé ayé tí ń gbé tako ìtumọ̀ orúkọ rẹ̀. Ẹ súnmọ́ bí, kí ni orúkọ yín? Israel, Samuel, Mark, Luke, Matthew. Hallelujah. Sí orúkọ yẹn ròyìn, sí orúkọ yẹn ròyìn. Hallelujah. Matthew ti ń lọ sí church, tó bá kú ní church ti ń lọ lé tẹ́tẹ́. Matthew ti ń ta bàbá àjẹ̀bù. Ah, Máàkù ti ń mugbó, Sámúẹ́lì táàrí mú wá f'Olúwa. Ẹ jẹ́ orúkọ tó dánú Bíbélì, ṣùgbọ́n ayé yín bàjẹ́ níwájú Ọlọ́run. Nítorí kẹ́ ẹ bá lè padà sọ́hùn, ẹ wá Olúwa báyìí. Ọ̀rọ̀ Olúwa wípé ẹ wá Olúwa nígbà tẹ́ ẹ lè rí. Ìgbà tẹ́ ẹ lè rí ní ìgbà tí ẹ ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, nítorí pé Ọlọ́run aláàánú òní Ọlọ́run yìí. Ẹ gbọ́, a dá orúkọ Sákéù ní ẹ̀ẹ̀kan ṣoṣo nínú Bíbélì. Ìwé Lúùkù nìkan ni ó sì ṣe àkọsílẹ̀ ìtàn bí arákùnrin Sákéù yìí bó ṣe bá Jésù pàdé. Ìwé Lúùkù nìkan ṣoṣo ló sọ̀rọ̀ nípa rẹ̀. Nígbà tí àwọn ìwé ìhìnrere mẹ́ta tó kù tí wọn ò mẹ́nu bà ìtàn bí arákùnrin yìí ti bá Jésù pàdé. Ní ibi tí mo dé yìí, mo fẹ́ mú àkòrí mi tá a tún sọ̀rọ̀ lé lórí nípa Sákéù. Mo wí pé Evangelist Sikamore ràn Sákéù lọ́wọ́ láti dé ọ̀dọ̀ Jésù. Kí ni mo pè? Ajínrere Sikamore. Ṣé ẹ gbọ́ orúkọ yẹn rí nínú Báíbù? Ṣé ẹ gbọ́ pé ẹnìkan jẹ́ orúkọ? Ẹ gbọ́ rí? Kí lẹ sọ? Hallelujah. Ajínrere Sikamore ó ràn Sákéù lọ́wọ́ kí Sákéù lè bá rí Jésù. Ta ni ajínrere Sikamore? Mò ń bọ̀, ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ kan. Bàbá Pásítọ̀ Dr. James Olúkúnlé Ọlátúndé, àwọn ní èmi gùn tí mo fi rí Jésù. Bàbá Dr. James Olúkúnlé Ọlátúndé, àwọn ní èmi gùn tí mo fi rí Jésù. Bàbá yìí yọ̀ǹda ara rẹ̀ fún mi pé kí n gun àwọn. Bàbá yìí tí mo gùn yìí ló jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àti rí Jésù. Hallelujah o. Ẹ wá gbọ́ mi. Ṣùgbọ́n ní ti arákùnrin Sákéù, kò sí ẹni tí ó yọ̀ǹda ara rẹ̀ fún arákùnrin láti gùn nítorí wọ́n mọ̀ bí ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ni, kò sí ẹni tó yọ̀ǹda ara rẹ̀ fún Sákéù. Gbogbo àwọn èèyàn ló sá fún Sákéù. Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló kórìíra àwọn agbófinró, àwọn agbèfọ́ba, nítorí ìwà tí ọ̀pọ̀ àwọn agbófinró ti hù sí wọn. Àwọn èèyàn sá fún Sákéù. Kò sí ẹni tó fẹ́ ran Sákéù lọ́wọ́ láti gbé Sákéù ní èjìká ẹ̀. Ṣé ẹ mọ̀ pé a pè ní èèyàn kúkúrú? Kò sí bí Sákéù ṣe lè rìn láàrin èrò ọ̀gọ̀ọ̀rọ̀ òbítíbitì èrò tó ń tẹ̀lé Jésù kí wọ́n má tẹ Sákéù pa. Bẹ́ẹ̀ ni, láàrin ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrò, kò wá sẹ́ni tó lè ran Sákéù láti gbé Sákéù ní kọ́ńkọ́ lọ́rùn tàbí gbé Sákéù sí èjìká, nítorí wọ́n rí bí ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ẹlẹ́ṣẹ̀ náà gbọ́dọ̀ rí Jésù kálíbà gbàálà. Ó ní mo fi mú àṣàyàn tọ̀dọ̀ tèmi wá wípé bàbá Ọlátúndé, àwọn ni wọ́n yọ̀ǹda ara wọn, àwọn ni mo gbọ̀n. Ayé ẹlẹ́ṣẹ̀ kúrú. Hallelujah. Ayé ẹlẹ́ṣẹ̀ ṣe kí ni? Ayé ẹlẹ́ṣẹ̀ kúrú. Ẹlẹ́ṣẹ̀ ò lágbára. Ẹlẹ́ṣẹ̀ ò lágbára. Ẹlẹ́ṣẹ̀ ò lè rí Jésù àfi tó bá gun ẹnìkan tó ti ní ìrírí ìgbàlà. Àfi tí ẹlẹ́ṣẹ̀ bá gun ẹnìkan, àfi tí ẹni tó ti ní ìrírí ìgbàlà bá yọ̀ǹda ara rẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ kan pé kó gun òun, lẹ́lẹ́ṣẹ̀ yóò tó lè rí Kristi. Ẹni tí à ń pè ní ajíyìnrere, ìní ayé rẹ̀ dàbí Síkámórè. Ẹ mọ̀ pé mo sọ wípé Síkámórè yọ̀ǹda, evangelist Síkámórè yọ̀ǹda ara rẹ̀ wípé kí Sákéù ogun òun. Mo pè ní evangelist igi ní igi Síkámórè, igi tí Sákéù gùn ní jẹ́ Síkámórè. Igi ló ràn Sákéù lọ́wọ́ láti lè rí Jésù. Ẹn tó bá ràn ni lọ́wọ́, ẹn tó bá gbà ká gún ohun tá a fi rí Jésù ní ajíhìnrere ẹni.
Ṣẹ́jọ́ sọ ti yé wa? Ṣé àpẹẹrẹ tí mo lò ń yé wa? Igi yìí ni ajíhìnrere tó ràn Sákéwù lọ́wọ́, tó gbà pé kí Sákéwù ó gun òun kó ba lè rí Jésù. Bí bàbá Ọlátúndé ṣe jẹ́ ajíhìnrere fẹ́mi tí wọ́n gbà kí n gun àwọn, láti pàṣẹ ẹsẹ̀ ìránṣẹ́ bàbá yìí ni Ọlọ́run ti gbà èmi náà, ni Ọlọ́run ti gbà mí là. Bàbá yìí ni mo gùn tí mo fi rí Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu bàbá yìí ni mo gbọ́ tó fà mí wá sọ́dọ̀ Jésù, tó sì sọ mí di ọmọ, tí mo sì wà nínú orí ọ̀fẹ́ náà títí dòní nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, tí wọ́n sì wà níbẹ̀ títí wọ́n fi padà sọ́run. Ẹ̀kẹ́ hallelujah. Ohun tí igi síkámórì túmọ̀ sí ní àkókò tá a wà yìí, ẹ gbọ́ o, bó ṣe jẹ́ wípé igi síkámórì ní Sákéù gùn kí ó bá lè rí Jésù, ní àkókò tí wà yìí náà, kò ṣeé ṣe fún ẹlẹ́ṣẹ̀ kan láti wá sọ́dọ̀ Jésù gẹ́gẹ́ bí mo ti sọ, bí kò bá ṣe pé ẹlẹ́ṣẹ̀ gun ohun kan láti rí Jésù. Àwọn tí a bá gùn ká tó lè nígbàlà, ó ní àwọn igi síkámórì tiwa eléyìí tá a gùn. Àwọn síkámórì bíi àwọn ìwé ìléwọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a kà tó mú wa wá sí ọ̀dọ̀ Jésù. Síkámórì tí a nù, ajínrere tí a nù. Níbi tí mo bá ẹ̀kọ́ dé yìí, ẹ wá jẹ́ ń bi gbogbo ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀sí wà nínú gbọ̀ngàn ẹ̀kọ́ Bíbélì ní orí pẹpẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní orí WhatsApp àti gbọ̀ngàn kálíbà padà sọ́hùn ní orí WhatsApp níbi tí a ti ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá jẹ́ ń bi wá, ẹ sì máa dá mi lóhùn lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ ibẹ̀ tí ń gbọ́ yìí. Ẹ máa lọ sínú gbọ̀ngàn, ẹ lọ́ máa dá mi lóhùn bẹ́ẹ̀. Síkámórì wo lẹ̀yin gòkè tó rí Jésù? Igi síkámórì wo lẹ́gùn? Ta ni síkámórì yín? Mo sọ bí wípé àwọn ìwé ìléwọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà tí ó mú wa wá sọ́dọ̀ Jésù, síkámórì kan. Ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ lórí rédíò tàbí tẹlifíṣàn tí ó mú wa wá sọ́dọ̀ Jésù, síkámórì kan. Ẹnu àwọn ẹni tí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó mú wa wá sí ọ̀dọ̀ Jésù, síkámórì kan. Ìwà àti ìṣe àwọn ènìyàn tí a rí tí ó mú wá sọ́dọ̀ Jésù, síkámórì kan. Síkámórì wo wá lẹ́yìn gan? Ṣe é rántí ẹni tí ẹ gùn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tó mú wá sí ọ̀dọ̀ Jésù? Ọ̀yá, ẹ máa sọ bí ìrírí ìgbàlà yín bó ti rí gan nígbà tí ẹ bá Jésù pàdé. Tá a lẹ́gùn? Hallelujah. Sákéù gbé àwọn ìgbésẹ̀ méjì tí ó nira láti gbé nítorí kó bá lè padà sọ. Àwa náà gbọ́dọ̀ lè gbé àwọn ìgbésẹ̀ kan tá a bá fẹ́ padà sọ́hùn. Tó bá jẹ́ pé ní tòótọ́ la fẹ́ padà sọ́hùn, a ní àwọn ìgbésẹ̀ láti gbé o. Ẹ jẹ́ àwo ti Sákéù, àwọn ìgbésẹ̀ méjì alágbára eléyìí tí Sákéù gbé. Ìrìn àjò àti dé ìjọba ọ̀run yóò ná wa ní ọ̀pọ̀ àwọn nǹkan. Ọmọ Ọlọ́run tí ó bá sì kọ̀ láti fún àti padà sọ́hùn ní ohun tí yóò bá gbà, irúfẹ́ ọmọ Ọlọ́run náà kò ní dé ìjọba ayérayé. Ẹ gbọ́ o, èyí ni àwọn ìgbésẹ̀ tí Sákéù gbé ní ìgbà tiẹ̀. Ìgbésẹ̀ méjì. Àkọ́kọ́, Sákéù mọ̀ pé olè alọ́nilọ́wọ́ gbà ó ní òun. Sákéù mọ̀ bẹ́ẹ̀. Ẹni tó burú mọ̀ pé òun burú, ẹni tí ó sọ fún un kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ní wá. Yorùbá wípé òkun ò lè kàn kí o nínú kọ́mọ̀ mọ́nú ẹ̀. Sákéù mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ló. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nítorí kí ó bá lè padà sọ́hùn, Sákéù wá ṣe àwọn àtúnṣe. Àtúnṣe àkọ́kọ́, Sákéù dá gbogbo ohun tó ní sí méjì. Owó rẹ̀, ọrọ̀ rẹ̀, ọlá rẹ̀, ó dá wọn sí méjì. Ó wá fi ìdá kan nínú méjì fún àwọn tálíkà. Hallelujah. Sákéù dá àwọn tó ní sí méjì, ó wá lọ pín fún àwọn aláìní. Sákéù, kí ló dé tó o fi ṣe tó o ṣe? Sákéù ní nítorí pé òun fẹ́ padà sọ́hùn, ìgbé ayé ẹ̀ṣẹ̀ ti sú òun, òun ò fẹ́ míìsì ìjọba ọ̀run. Sákéù ní òun fẹ́ dé ayérayé. Àwọn ohun tóun sì fi èrò kójọ yìí ló ṣeé ṣe kó dènà òun láti padà sọ́hùn. Sákéù bá yá dá sí méjì, ó wá kó ìdá kan fún àwọn aláìní. Hallelujah. Irú èyí tí ó ṣòro fún ọkùnrin ọlọ́rọ̀ kan Láti ṣe nínú ìwé Matthew 19:16 to 22, ọkùnrin ọlọ́rọ̀ kan wá sọ́dọ̀ Jésù, ó ní, "Olùkọ́ni, èmi náà fẹ́ déjọba Ọlọ́run, ó wù mí kí n déjọba Ọlọ́run, kí ni kí n ṣe?" Jésù wípé, "Lọ pa òfin mọ́." Ó ní, "Gbogbo ẹ̀ mo ti pa mọ́, kí ló kù mí kù?" Jésù ní, "Yes, n tó kù ọ̀kù rẹ̀, lọ ta gbogbo ohun tó o ní, gbogbo ẹ̀ pátápátá, lọ kó fáwọn tálíkà, wàá máa tọ̀ mí lẹ́yìn, ó sì ìwọ ó sì ní àkàrí ó sì." Kí ni tá a lè fi wí àyè ayérayé? Kí ni tá a lè fi wé ìṣúra tọ̀run? Ṣùgbọ́n ọkùnrin ò fẹ́ padà dólòsì, kò fẹ́ padà di tálíkà. Ó ti jẹran rí, kò fẹ́ padà tó máa fi ẹnu tó fi jẹran fọ́ eegun.
He who has ears.
Ó kúrò lọ́dọ̀ Jésù láì lè ṣe àtúnṣe náà. Ó kúrò pẹ̀lú ìbànújẹ́. Ohun tí ó ṣòro fún ọkùnrin ọlọ́rọ̀ láti ṣe ìwà la rí nínú ayé Sákéù. Ha, torí pọ́ fẹ́ padà sọ́hùn, Sákéù ó fún ní gbogbo ohun tí ọ̀nà. Sákéù pé, àníṣe wọ́n padà sọ́hùn, gbogbo tó bá lè dí mi lọ́wọ́, mo yọ̀ǹda ẹ̀. Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 8, ẹ rí níbi tí Sákéù ti fi ẹnu ẹ̀ sọ pé, "Jésù, gbogbo ohun tí mo ní mo dá sí méjì, mo sì fi ìdá kan fún àwọn tálíkà." Ìwé Matthew 19:16 to 22, ibẹ̀ ni ọkùnrin ọlọ́rọ̀ kan ti wá bá Jésù, ṣùgbọ́n ó ṣòro fún láti lè ṣe àtúnṣe ní tí ó ràn lọ́wọ́ láti lè padà sọ. A sì gbé ẹ̀kọ́ arákùnrin yẹn náà yẹ̀wò nínú ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ yìí nígbà tí ó bá tó àkókò. Ẹ já wo àtúnṣe ẹlẹ́ẹ̀kejì tí Sákéù tó ṣe. Ha, ó wu ọkùnrin kó débẹ̀ lóòótọ́. Sákéù sa gbogbo agbára rẹ̀, Sákéù sa ápọn, Sákéù lákàkà, ó sì fún ní gbogbo tó bá gbà. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ mọ̀ wípé ó ti dá ohun tó ní sí méjì, ó ti fún àwọn tálíkà ní ìdá kan. Ìdá kejì, kí ló fi ṣe? Ìdá kejì ni ó fi san ìdá padà, ìdá mẹ́rin, fún àwọn tí ó fi ẹ̀sùn èké gba owó lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí Sákéù ti lù ní jìbìtì, ó wá ń tọ̀ wọ́n lọ. "Dákun, èló ni owó tí mo fi agbára gbà lọ́wọ́ rẹ̀?" "Ẹ náírà 1 lọ gbà lọ́wọ́ mi." Sákéù wá fún ẹni ní náírà 4, náírà 4. Ẹni tí Sákéù bá gba náírà 4 lọ́wọ́ rẹ̀ lọ́nà èrú, yóò fún ní náírà 16. Ẹni tí Sákéù bá gba 20 náírà lọ́wọ́ rẹ̀ lọ́nà èrú, ó ṣe àtúnṣe rẹ̀ pẹ̀lú 20 lọ́nà 4 náírà. Ìdá kejì tó kù, Sákéù lọ dá padà ní ìlọ́po mẹ́rin fún gbogbo àwọn tí ó ti lù ní jìbìtì. Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 8. Àkíyèsí, àkíyèsí, ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ àkíyèsí.
Now let's take
Sákéù yọ̀ǹda ohun gbogbo tí ó lè dí lọ́wọ́ láti padà sọ́hùn. Ó yọ̀ǹda ohun gbogbo tó lè dí lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ni tó lè dí ẹ̀yin náà lọ́wọ́ tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ tí yọ̀ǹda? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, kí ni tí ó wà lọ́wọ́ yín tẹ́ ẹ̀ dì mọ́ ọwọ́ yín tó lè dí yín lọ́wọ́ tẹ́ ẹ̀ tí yọ̀ǹda ẹ̀? Praise the Lord. Ẹ mọ ibi tí à ń gbé anointing wa lọ, ẹ mọ ohun tí à ń fi anointing wa ṣe, ẹ mọ irọ́ tí à ń fi anointing orí wa pa, ẹ mọ jìbìtì tí à ń fi anointing orí wa tí à ń fi hù, ẹ mọ bá a ṣe ń rún tútù mọ́ gbígbẹ, ẹ mọ bá a ti rìn gbà tí ọba sí ọmọ ìjọ tó dá wa mọ̀. Hallelujah. Nígbà tó bá ku àwa nìkan pẹ̀lú ìyàwó wa, ìránṣẹ́ Ọlọ́run tí ń yọ ìkúùkù, tí ń na ìyàwó ẹ̀, bọ́mọ ìjọba sì kànlẹ̀kùn, àṣojú fúrú bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Daddy, mummy, kí ni ohun tí ẹ dì mẹ́rù tó lè dín lọ́wọ́ láti lè jẹ́ kí ẹ padà sọ? Ìbínú níbí, asọ̀ níbí, ìjà níbí, òdì níbí. Kí ni àwọn ohun tí ẹ dì sínú ẹrù tó lè ṣe àkóbá yìí? Igbó lẹ̀ mú bí, sìgá lẹ̀ mú bí, ògógóró lẹ̀ mú bí, ẹ̀ ń sì wàá wù níbí. Kí ni àwọn ohun tí ẹ dì sínú ẹrù yìí tó lè ṣe àkóbá fún yín? Èpè ní tí níbí. Ha, kí ni àwọn tí ẹ dì tó lè ṣe àkóbá fún yín?
Àgbèrè ní tí ń bí, panṣágà ní tí ń níbí. Àwọn nǹkan wọ̀nyí yóò dì yín lọ́wọ́, kò ní jẹ́ kẹ́ ẹ lọ. Ṣùgbọ́n torí ká lè bá a padà sọ́hùn, Ọlọ́run tó rán ọ̀rọ̀ rẹ̀ jáde láti lè pè wá padà. Bí Sákéù ṣe ṣe tó yọ̀ǹda gbogbo tó lè tẹ́ lọ́wọ́, yọ̀ǹda gbogbo ẹ̀ nítorí àti padà sọ́hùn. Ẹ jẹ́ kí àwa náà yọ̀ǹda gbogbo ẹ̀, gbogbo ohun tó lè dí wa lọ́wọ́ láti lè padà sí ayérayé. Hallelujah o. Ẹ̀rù àti dí òlòsì nítorí àti padà sọ́hùn kò bá Sákéù. Ẹ̀rù àti di olòṣì ò bá Sákéù, gbà láti di olòṣì. Gbogbo ohun tó fi ọ̀nà èrú kójọ, ó gbà láti yọ̀ǹda ẹ̀. Sákéù gbà kí ebi ó pa òun kó bá lè padà sọ́hùn, kó bá lè padà sọ́hùn. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló ti ba ìpè jẹ́ nítorí inú wọn, torí inú wọn, torí tí wọ́n fẹ́ jẹ, torí tí wọ́n fẹ́ jẹ, torí tí wọ́n fẹ́ dà. À ń parọ́ lórí pẹpẹ Kristi. À ń sọ àwọn ìran tí Ọlọ́run ò fi hàn wá kí wọ́n lè bá rí wa gẹ́gẹ́ bí wòlíì, kí wọ́n lè bá rí wa gẹ́gẹ́ bí wòlíì, kí wọ́n lè bá rí wa gẹ́gẹ́ bí alásọtẹ́lẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nígbà tí Ọlọ́run ò sì sọ̀rọ̀. À ń sọ ìran èké torí pé a fẹ́ gba owó lọ́wọ́ wọn, torí pé a fẹ́ rán ọmọ wa lọ sí ilé ẹ̀kọ́ gíga, torí pé àwa náà fẹ́ lọ òkè òkun, torí pé a fẹ́ di ìránṣẹ́ Ọlọ́run tó lókìkí. À ń lọ ṣe àrìmọ́lẹ̀, à ń lọ ṣe àwọ́rò nínú ìjọ, à ń rán sí Olúwa lọ́wọ́ torí pé Olúwa ò tètè dé. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ wà ní abẹ́ ẹ̀kọ́ yìí, torí kẹ́ ẹ lè padà sọ́run, jáwọ́. Àní Sákéù ọgbà kébi ọ̀pá òun, ọgbà kóun ó di olòṣì padà.
Are you ready?
Sákéù ò fẹ́ kí ohunkóhun ó di lọ́wọ́. Gbogbo àwọn tó fi ọ̀nà èrú kójọ yìí, òun ni Sákéù yọ̀ǹda. Igi síkámórè. Igi síkámórè jẹ́ igi tó lẹ́gùn lára. Ó ní àwọn ẹ̀gún wẹ́rẹ́wẹ́rẹ́ lára tí àwọn ẹ̀gún yìí sì pọ̀ lára igi. Ọ̀pọ̀ àwọn tí wọ́n bá sì gun igi síkámórè yìí, tí èyí bá ṣe ẹni tó ti ní ìrírí gígùn rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀gún wẹ́rẹ́wẹ́rẹ́ ara igi síkámórè yìí á máa pa wọ́n lára. Ṣùgbọ́n nítorí kí Sákéù lè bá a padà sọ́hùn, Sákéù fi ara da àwọn ìrora tí ó ṣeé ṣe kí gígùn igi náà ò mú wá fún. Sákéù faradà. Ìgbà tí mo ṣèwádìí nípa igi síkámórè, kì í ṣe igi tó wà nítòsí ọ̀dọ̀ tí wàá ń bì. So àlàyé tí wọ́n ṣe nípa ẹ̀ náà ni pé ó jẹ́ igi tó ní ẹ̀gún wẹ́rẹ́wẹ́rẹ́ lára. Sákéù ro ìrora tí yóò bá pàdé nípa gígùn igi náà torí pé ó fẹ́ padà sọ́hùn. Àwọn àtúnṣe kan wà tí wọ́n nira láti ṣe, ṣùgbọ́n dandan ni fún wa pé ká ṣe é ká lè bá a padà lọ sí ọ̀hún. Ìrora àkókò yìí kò tó ayọ̀ ayérayé eléyìí tí à ń fojú sọ́nà fún. Nítorí kí a lè bá a padà sọ́hùn, a nílò láti fi ara da àwọn ohun tí ó bá ṣeé ṣe kí àwọn àtúnṣe tó yẹ ká ṣe kó mú wá. Hallelujah. Nígbà tí Jésù dé ìdí igi síkámórè, Jésù gbé ojú sókè. Nígbà tí Jésù dé ìdí igi síkámórè, Jésù gbé ojú sókè. Gbogbo ìgbà tí Jésù fi ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láàrin àwọn ènìyàn ilẹ̀ Ísírẹ́lì ni ó jẹ́ pé ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀ ni Jésù máa ń dọdẹ káàkiri kí ó bá lè gbà wọ́n sínú ìjọba ayérayé rẹ̀. Jésù máa gbègbè tí ẹlẹ́ṣẹ̀ wà, ó sì mọ ọkàn tí ó ṣetán fún ìjọba ayérayé. Sákéù kọ́ ló pe Jésù, Jésù ló dé ìdí igi síkámórè tó gbé ojú sókè. Mo wí pé Jésù mọ ibi tí ẹlẹ́ṣẹ̀ wà. Ọ̀rọ̀ tí à ń gbọ́ yìí tó ti bá ayé ẹlẹ́ṣẹ̀ kan pàdé, rí i pé ìwọ ni Ọlọ́run rán ọ̀rọ̀ yìí sí, torí pé Jésù mọ ibi tó wà. Ẹ gbọ́ o. Nítorí náà, bí Jésù ṣe dá ẹsẹ̀ rẹ̀ dúró tí ó sì gbé ojú rẹ̀ sókè láti wo Sákéù ní orí igi síkámórè, kò yẹ Kí ó ṣe àjòjì sí wa. Jésù mọ ibì kọ̀ọ̀kan tí àwọn tí ó jẹ́ tiẹ̀ wà. Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 5a, ó wí pé nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí i. Ìròyìn ayọ̀, Jésù pè Sákéù. Ìròyìn ayọ̀, Jésù pè Sákéù. Hallelujah! Wàhálà tí Sákéù ṣe nípa àti rí Jésù kò já sí asán. Yàtọ̀ sí pé Sákéù ní àǹfààní láti rí Jésù ní orí igi síkámórè, àní Jésù náà rí Sákéù. Yàtọ̀ sí pé Jésù rí Sákéù, Jésù tó pè é láti sọ̀kalẹ̀. Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 5b, ó wí pé Jésù sì wí fún un pé, "Sákéù, yára kí o sì sọ̀kalẹ̀." Hallelujah! Kí wá ní ìdí tí Jésù fi ní kí Sákéù kí ó sọ̀kalẹ̀ lórí igi síkámórè? Kí nìdí tí Jésù fi pè é láti sọ̀kalẹ̀? Àkọ́kọ́, kí Sákéù bá lè ní àǹfààní láti rí Jésù ní kedere. Orí igi ló wà, àwọn abala díẹ̀ ló ṣeé ṣe kó rí nípa Jésù, ṣùgbọ́n ní ìsìn Jésù ní kó sọ̀kalẹ̀. Bí Sákéù bá ti wá sọ̀kalẹ̀, yóò wá rí Jésù ní kedere. Praise the Lord. Ah, ẹ̀kọ́ yìí pé ìwọ náà pé kó sọ̀kalẹ̀, ìwọ náà sọ̀kalẹ̀. Jésù ìdùn. Bó bá wá gba Jésù yìí lóòótọ́, kọjá ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, ó mọ̀ wípé Jésù dùn. Jésù wípé kí Sákéù kó sọ̀kalẹ̀. Ìkejì, kí ó má bàa mọ wo Jésù ní òkèèrè rẹ mọ́. Ìta lẹlẹ́ṣẹ̀ wà, inú ilé ni àwọn ọmọ Ọlọ́run wà. Ẹlẹ́ṣẹ̀ tí ó bá gba Jésù kò ní jìnnà sí Jésù. Bẹ́ẹ̀ ni kò ní wo Jésù ní òkèèrè rẹ mọ́, òun náà ó wọ inú ilé, òun náà wà lára àwọn agbo tó jẹ́ ti Kristi. Ìkẹta, kí ilé Sákéù bá lè gba àlejò Jésù. Kí ilé Sákéù bá lè gba àlejò Jésù. Ẹlẹ́ṣẹ̀ kan tó bá gba Jésù lónìí, ilé rẹ̀ ti gba àlejò Jésù. Luke 19:9. Bákan náà, kí Sákéù bá lè sọ ìrírí àtúnṣe àti ìgbàlá rẹ̀ fún Jésù àti fún gbogbo ènìyàn. Kò lè gborí igi mọ́ sọ bí àwọn àtúnṣe tó ṣe, kò lè gborí igi sọ bí ìrírí ìgbàlá rẹ̀ ti rí, àfi kí Sákéù kó sọ̀kalẹ̀. Ètí ó kàn, kí àwọn ènìyàn ó lè bá a mọ̀ pé Sákéù ti di ẹ̀dá titun. Ṣáájú ni Sákéù ti ṣe àwọn àtúnṣe o. Ṣáájú kó tó gungi síkámórè ló ti ṣe àtúnṣe, ló ti ta gbogbo ohun tó ní, ló ti pín. Ṣùgbọ́n àwọn èèyàn sì tún wo Sákéù bí ẹlẹ́ṣẹ̀. Sákéù nílò àlàyé láti ṣe, àfi kó kọ́kọ́ sọ̀kalẹ̀ lórí igi. Hallelujah! Sákéù jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀ pé òun ti di àtúnbí nípa àwọn ẹ̀rí tó fi hàn. Sákéù jẹ́ kí àwọn ó sọ fáwọn èèyàn pé òun ti dàtúnbí, ó dẹ̀ fi ẹ̀rí hàn wọ́n. Ìwé Luke orí 19 ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 8, ẹ̀jẹ̀ àlọ́ka. Ṣáájú kí Jésù tó ṣe alábàápàdé ọkùnrin yìí, Sákéù, ni òun fúnra rẹ̀ ti kọ́kọ́ ṣe àtúnṣe àwọn ọ̀nà rẹ̀. Ẹ gbọ́ o, ó ṣeéṣe kí ọkùnrin yìí ó ti gbọ́ nípa ìwàásù Jésù tẹ́lẹ̀. Ó ṣeéṣe kó ti gbọ́, kọ̀ọ̀kan rí Jésù sójú báyìí. Ó ṣeéṣe kó ti gbọ́ káwọn èèyàn ó ti sọ fún pé, "Ah, Jésù yìí, ẹ̀kọ́ rẹ̀ tọ́mọ̀dálé lórí rẹ̀ pé ẹni tí ó bá padà sọ́hùn, ẹni tí ó bá padà sílé lógo, ó gbọ́dọ̀ lè ṣàtúnṣe o. Ẹni tí ó bá padà sọ́hùn kò gbọ́dọ̀ gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ o." Tí Sákéù wá wò pé, ah, tó ń bá fẹ́ padà sọ, àjẹpọ̀ nílò láti ṣàtúnṣe, ó wá ṣàtúnṣe. Hallelujah! So kó tó pàdé Jésù, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ti yí padà, ó sì ti ṣàtúnṣe. Praise the Lord. Ní ọjọ́ tí Jésù wọ ilé Sákéù, ńṣe ni àwọn tí wọ́n rò tí ńṣe ni àwọn tí wọ́n rò pé àwọn mọ́, àwọn tí wọ́n rò pé àwọn mọ́, tí wọ́n rí bí Jésù ṣe wọlé Sákéù, ó ní wọ́n fi ẹ̀hónú wọn wípé irú èèyàn yìí kọ́ ló yẹ kí Jésù ó wọ ilé rẹ̀. Ẹ̀rí àánú Ọlọ́run bí, ẹ̀rí àánú Ọlọ́run bí, ẹ̀rí àánú Ọlọ́run bí. Orin yẹn wípé asáko padà wálé torí bàbá ń retí rẹ̀. Ó ti pẹ́ tó ti rìn kiri nínú òkùnkùn ayé, ṣùgbọ́n sùúrù àti àánú Ọlọ́run dúró títí. Òun náà ń dún pèsè kí ni ó padà. Asáko Sákéù padà wá ilé, Jésù sì wọ inú ilé rẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n rò pé àwọn mọ́, wọn mọ̀ pé Sákéù ti ṣe àtúnṣe. Luke 19:7, ìbílẹ̀ ó ti rí ẹ̀ka. Ẹ wá jẹ́ á wo àwọn àmì tí a rí nínú Sákéù, eléyìí tí ó fi Sákéù hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ti di àtòbí ní tòótọ́. Òótọ́ ni Sákéù fi ẹnu sọ. Mo ti dàtúnbí, mo ti ṣàtúnṣe, gbogbo ohun tí mo ní tí mo fèrú kójọ, mo ti tà, mo ti pín fáwọn èèyàn. Ẹ wá jẹ́ á lọ wọnú ayé Sákéù pèsè lóòótọ́ ni Sákéù ti wá di àtúnbí gẹ́gẹ́ bó ti sọ. Praise the Lord. Ẹ jẹ́ n bi àwa náà léèrè, sáà ti dàtúnbí? Kí lẹ sọ? Ọ̀dà, ẹ jẹ́ wá lọ bí àwọn aráalé yín léèrè nípa yín, nípa ẹni tẹ́ ẹ jẹ́. Àwọn ènìyàn ó lè sọ lóòótọ́ bí ìwà yín bó ṣe rí, àwọn èso tẹ̀mí tó ṣe kíni tó ń sun jáde lẹ́yìn ìgbà tí ẹlẹ́yìn ti di àtúnbí. Ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Sákéù ti di àtúnbí. Ẹ já wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ nígbà tí wọ́n fi Sákéù hàn bí ẹlẹ́ṣẹ̀ níwájú Jésù. Sákéù ò bú wọn, Sákéù ò bú wọn. Sákéù gbà kan máa ń bú yàn, Sákéù gbà kan máa ń ṣépè kó tó fi agídí gba owó. Sákéù sin tó ti ní Jésù yìí, kò bú yàn mọ́. Ìgbà tí wọ́n fi ẹ̀sùn kẹ́ ẹlẹ́ṣẹ̀ ní ọ́, Jésù kò yẹ kó wọlé rẹ̀. Iye tí Sákéù bá máa fi bú wọn, kò lè bú wọn mọ́, torí pé Sákéù ti di ẹ̀dá tuntun. Ìkejì, Sákéù kò sọ ọ̀rọ̀ líle sí wọn. Sákéù ní bínú bíi ti dìgbòlugi ńgbà kan tí ò sí ẹnìkan tó lè kọjá lọ́dọ̀ Sákéù kó má fi agbára gba owó lọ́wọ́ rẹ̀. Sákéù ló wá di ẹni tí wọ́n fẹ̀sùn kàn báyìí tí ò wá sọ ọ̀rọ̀ líle sí wọn. Sákéù, number 3, kò dì wọ́n sínú láti fi ìyà jẹ wọ́n. Ẹni tó bá ti di àtúnbí kò tó lè ní ọkàn tí ó dìyàn sí mọ́. Kìrìsìtẹ́nì tí ọ̀rọ̀ ọdún kan ọ̀tánú rẹ̀ èé sọmọ Ọlọ́run. Àfàìmọ̀ kí ìwà ìdìyàn sínú yìí kọ́ mọ́ sí ṣàkóbá fún ọ. À ń bọ̀ nínú ẹ̀kọ́ ìdáríjì, nínú ẹ̀kọ́ kálíbà padà sọ́hùn eléyìí tá a wáyé o. Hallelujah. Ẹ máa gbọ́ o. Bí Sákéù tilẹ̀ jẹ́ ọlọ́rọ̀ síbẹ̀, kò fi àwọn ọmọ ogun alẹ̀ mọ́ àwọn tó ń fẹ̀sùn kàn. Hallelujah. Sákéù mọ̀ọ́yàn, ọmọ èèyàn, ọmọ èèyàn síbẹ̀, àwọn tó ń fẹ̀sùn kàn níwájú Jésù yìí, kò tàka sí wọn pé ẹ gbà. Ọmọ Ọlọ́run a máa ṣetán láti wípé kárẹ̀ òun jẹ́ níta mọ kìrìsìtẹ́nì mọ̀ náà, wọ́n máa ń rẹ́ kìrìsìtẹ́nì jẹ bẹ́ẹ̀ ni. Bákan náà, ẹ̀mí inú líle àti agídí ti lọ nínú ayé Sákéù. Ẹ wò bí Sákéù ṣe fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ níwájú Jésù àti níwájú gbogbo àwọn ènìyàn. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 8. Ẹ jẹ́ á wò bí Sákéù ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Sákéù bínú mọ́, ìyípadà ti dé, ìgbé ayé àná ó ti ṣe kíni, ó ti lọ. Luke 19:8. Ẹ gbọ́ o. Sákéù sì dìde, ó wí fún Jésù pé, Olúwa, wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mo fi fún àwọn tálíkà. Bí mo bá wá fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo ti san padà ní ìlọ́po mẹ́rin. Praise the Lord. Yàtọ̀ sí ìgbé ayé tànà tó burú tí Sákéù ń gbé. Ẹ gbọ́, Sákéù kò dúró de ìgbà tí yóò gbọ́ ẹ̀kọ́ àtúnṣe tó fi dá owó àwọn tó lù ní jìbìtì padà. Sákéù ò dúró dégbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ lẹ́yìn ìgbà tó ti fàyè ẹ̀ fún Jésù. N tó ṣe, n tó ṣe, n tó ṣe, n tó ṣe, n tó ṣe rèé. Sákéù iná ṣe gèfèrí, ẹ̀ṣẹ̀ ló kún ọwọ́ rẹ̀. Ọmọ ilẹ̀ Ísírẹ́lì ni, àwọn orílẹ̀-èdè tí Ọlọ́run yàn fẹ́. Sákéù a máa lọ ṣọ́ọ̀ṣì, a máa lọ sínágọ́gù lọ́jọ́ Sátidé. Praise the Lord. Ṣùgbọ́n Jésù ní ètí ìní. Sákéù náà mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ṣùgbọ́n ìfẹ́ àti sẹ́ni ò sí inú rẹ̀. Ẹ wá jẹ́ á wo ìwé Ẹ́kísódù orí 22 ẹsẹ̀ 1, nínú àwọn ọ̀rọ̀ tí Sákéù náà ti gbọ́ tí ò sí agbára àti ṣe, ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀fẹ́ dé, Sákéù ṣe àtúnṣe rẹ̀. Exodus 22:1, ó wí pé bí ọkùnrin kan bá jí akọ màálù tàbí àgùntàn kan tí ó sì pa á tàbí tí ó tà á, yóò san akọ màálù márùn dípò akọ màálù kan àti àgùntàn mẹ́rin dípò àgùntàn kan. Sákéù ọ̀sẹ̀sẹ̀ dúró pé ká máa tó kọ́ òun mọ́ kíá. Sákéù ti ṣe àtúnṣe. Hallelujah o.
Lẹ́yìn èyí, kí ló ṣẹlẹ̀? Jésù rí gbogbo akitiyan Sákéù láti padà sọ́hùn. Jésù sì kéde ìgbàlà fún lójú gbogbo àwọn tí ń fi í sùn. Jésù rí gbogbo akitiyan Sákéù láti padà sọ́hùn. Jésù sì kéde ìgbàlà fún Sákéù lójú gbogbo àwọn tí ń fi Sákéù sùn. Lúùkù orí 19 ẹsẹ̀ 9, Jésù wí fún wọn pé, lónìí ní ìgbàlà wọ ilé yìí. Jésù sọ fún Sákéù pé, Sákéù, lónìí yìí gan ní ìgbàlà wọ ilé rẹ, níwọ̀n bí ìwọ pẹ̀lú ti jẹ́ ọmọ Abraham. Ìtumọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ ìgbàlà tí Jésù sọ yìí, ẹ jẹ́ á wo ìtumọ̀ rẹ̀. Lónìí ní ìgbàlà wọ ilé rẹ̀, ẹ jẹ́ á wo ìtumọ̀ rẹ̀. Àkọ́kọ́, Jésù, ìtumọ̀ rẹ̀ ni pé, Sákéù, mo ti rí ọ ní tòótọ́, mo sì ti gbà ọ́ là. Sákéù, mo ti rí ọ ní tòótọ́, mo sì ti gbà ọ́ là. Lónìí ní ìgbàlà wọlé rẹ̀. Ìkejì, Sákéù, mo rí ìbànújẹ́ àti ìkáàánú tí o ní lórí àwọn ìgbé ayé rẹ ìgbà kan, mo sì ti gbà ọ́. Ìkẹta, Sákéù, òtítọ́ ni gbogbo àwọn àtúnṣe tí o ṣe kí o bá lè padà sọ́hùn, mo sì ti gbà ọ́. Ìkẹrin, Sákéù, mo rí i pé ọ̀rọ̀ ìjẹ́wọ́ rẹ kì í ṣe ti ọ̀rọ̀ ẹnu lásán bí kò ṣe ti àtọkànwá, mo sì ti gbà ọ́. Hallelujah. Ìgbé ayé ẹni tó ṣetán, ìgbé ayé ẹni tó ṣetán, Kì í ṣe ìgbé ayé alágídí.
Are you ready?
Lẹ́yìn ìgbà tí a ti fi ọ̀rọ̀ orí ọ̀fẹ́ gbà á, kódà tó ti dàpọ̀ mọ́ ìjọ, tó jẹ́ wípé gbogbo ìgbà ni àwọn olùbẹ̀wò lọ́mọ bẹ̀wò nílé sí òsín tààrẹ a ní ẹ̀kọ́ ọjọ́ Sunday mi ní daddy bá wí. Ìgbé ayé alágídí. Jésù gbà ọ́, ṣùgbọ́n kéètì rí tọwọ́ rẹ gbà. Ẹ́ gbogbo ìgbà ni pásítọ̀ ń sí ọ, gbogbo ìgbà lẹ́kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń bá ọ wí, gbogbo ìgbà ló ń mú ìránṣẹ́ Ọlọ́run sínú, gbogbo ìgbà náà ló ń sọ pé wọ́n sọ̀rọ̀ rẹ fún daddy tàbí wọ́n sọ̀rọ̀ rẹ fún mummy. Ìgbé ayé ẹni tó ṣetán èsì bẹ́ẹ̀. Ìgbé ayé ẹni tó ṣetán, tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yóò wárìrì, yóò kábàámọ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò sì ṣe àtúnṣe. A ó tún máa tẹ̀síwájú tí ó bá di ẹ̀kọ́ ìkẹta ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Kí Olúwa ó jọ̀ọ́ kó fún wa ní oore ọ̀fẹ́. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ní orí WhatsApp, àyè wà fún wa láti ṣe bẹ́ẹ̀. Ẹ fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ Bíbélì gbogbogbò", ẹ fi ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. Bákan náà, ìgbaniwọlé fún ti ilé ẹ̀kọ́ Bíbélì, Bible College, ilé iṣẹ́ ìránṣẹ́ yìí, ìgbaniwọlé tó ti bẹ̀rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ó tún kópa nínú oṣù tó ń bọ̀. Bí ẹ̀yin náà bá fẹ́ darapọ̀ mọ́ Bible College wa, orí afẹ́fẹ́ báyìí náà láti ń kọ́ àhàsọ orí WhatsApp oníṣẹ́ ìránṣẹ́ yẹn wà. Ẹ máa bọ̀, ẹ wá fi orúkọ sílẹ̀ pẹ̀lú owó péréte. Lórúkọ Jésù, yóò dára fún wa. WhatsApp number tí àwọn olùjú ìwòran wa yìí náà ní kẹ́ fi bá mi sọ̀rọ̀ fún àwa tí a bá tó fẹ́ forúkọ sílẹ̀ fún ilé ẹ̀kọ́ Bíbélì tí mo ti sọ nípa rẹ̀. Àlàáfíà ní fún gbogbo yín lórúkọ Jésù.